Ò dá, orí mi máa jẹ́ jìyà. Ìyà ò dá, ẹ̀dá mi máa jẹ́ jẹ́, ẹ̀dá mi máa jẹ́ jìyà láyé mi. Ìyà ò dá, orí mi máa jẹ́ mọ̀ṣí láyé mi ò. Ìyà ò dá, ìyà ò dá, ẹ̀dá mi máa
Ọ̀rẹ́ tẹ̀ bára yìí ṣe ọ̀rẹ́ dábẹ́ yàn kọ. Ọ̀rẹ́ téèyàn bá ń ṣe tí ò bá lè bára wọn sọ tọrọ, kò sí nǹkan kan nú ẹ̀. Ò bá sọ̀rọ̀, ò bọ́lá Bánjí sọ̀rọ̀, bí orí lára ẹ̀, nítorí pé tí bá rí lára ẹ̀, gbogbo ohun tí mò ń bá sọ á di mo ṣe. Mo ní kó wá mú ọmọ ẹ̀ sọ́dọ̀. Tó bá mú ọmọ sọ́dọ̀, á lè gbèrò nínú ẹ̀ láti pé ó yẹ kó ń fẹ́yàwó tó máa bá òun mójútó ọmọdé yìí. Lá kò gbà. Òun náà dé rí mi báyìí, ó rà burú ẹ̀ pé tàǹtọ́ lọ́hùn ni wá, kò sí nǹkan kan, ọlá Ọlọ́run òun là ń jẹ. Ìgbà orógbó tí mò ń ta àti níta burú ẹ̀ òun là jọ ń jẹ. Ṣé kí tí wàá gbé bùkátà ọmọ tiẹ̀? Ó yẹ kí n gbé mọ́ tí bá náà yẹ torí ọmọ ọmọ mi, ọmọ mi ni, àmọ́ mi ì náà yẹ. Ọlọ́run ò dẹ̀ fẹ́ pé ohun tó ò bá láyè má ṣe dì sórí ọrùn ń wọ̀ mí, kó ṣàánú mi.
Màmí, ó ti tó náà, ó ti tó náà. Ṣé nǹkan tẹ́ pè mí fún leléyìí ni?
Kò ní jẹ́ ká sọ.
No, tẹ́ bá mọ̀ pé bọ́mọ mi ṣe wà lọ́dọ̀ yín ẹ̀ láìkẹ́ máa wá mọ́mọ́ mi. Ẹ̀yin lẹ sọ́ǹsìn ẹni ẹ̀ wà òkè wóróbo lẹ́ńtà àtijọ́ àti mú ó lè so kí n tí wàá lọ fẹ́yàwó. So mi ò ní tọ́jú mi ní tọ́jú ọmọ mi, mi ní wà òkè.
Èmi náà.
Ẹ máa farabalẹ̀ náà, mi sọ pé mo ní wá mọ́ máa mú tẹ́ bá mọ̀ pé ó ti ní í lára jù, máa mú nǹkan mi sọ́dọ̀ kíákíá. Tí nǹkan bá wà òkè fún mi tí mo níṣẹ́ gidi, ẹ̀kọ́ lẹ máa sọ fún mi kí n má rè kí n tó má rè náà. Ṣé èmi tí mo bímọ mi mọ̀ kí n máa tọ́jú ọmọ mi ni? Abeg, leave me, may I talk to leave me.
Kò dá mi tẹ́sán yẹn òun sọ̀rọ̀ o. Kí ló tẹ̀lé fẹ́yàwó? Ṣe bẹ́ẹ̀ yín jẹun? Ẹ kí ń jẹun, ẹ ṣáà ń sùn, ẹ dẹ̀ ń jí, ẹ ń wọṣọ. Ẹ wà kísà náà. Tó tẹ́ bá fẹ́yàwó náà, tẹ́ ṣe ń jẹ yẹn náà, nǹkan tó mú yín tẹ̀lé àbọ̀ ìpè òkè, ẹ̀ ń jẹun, ẹ̀ ń mu omi, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. So same thing náà lẹ́jọ́ máa máa ṣe náà. And ẹ máa mọ bí ṣe máa máa manage ẹ̀ tí tọ́nà máa fi dá yín lò. And kẹ̀dẹ̀ wo, kí n ṣe pé ẹ̀yin fara yín lẹ̀ ń ṣe gbogbo tẹ̀ ń ṣe, Ọlọ́run náà ló ń ṣe gbogbo ẹ̀ fún yín. Ẹ wo, ebe mi ò ní fẹ́ ká di gbogbo ẹrù lé máa mi lórí o, mo ò ní fẹ́ o, because ẹ mọ̀ kọ́ ti ń dàgbà o. À ń díẹ̀ díẹ̀ tèmi náà jẹ́ ẹni bó ṣe sọ là á manage o. Tó bí akẹrù dáadáa kẹrì tè fẹ́ yàwó.
Ó ṣe ọkọ mi bó ṣe sọ̀rọ̀ tó wo Ọlábánjí, nǹkan kan ò yí ẹ tí mo fẹ́ láàyè ẹ lẹ́nu. Ṣé là ń rí ẹlòmíì báyìí tó jẹ́ kó ti dàgbà dọjọ́ alẹ́, tó ẹ̀ pé táǹtọ́ lọ́hùn yẹn ló bá dàgbà, tó wá já sí wípé ọmọ tó bí olùwàsọdé èèyàn. Gbogbo wa kọ́ la yan kinní yìí, àmọ́ dandan lọ́mọ bíbí, dandan nìyàwó fífẹ́. Àpọ́nlé òsì fọ́ba tí ò lólórí láàfin.
Iṣu ọmọ àjìnà fún yín jẹ. Gbogbo nǹkan tẹ́ sọ, òun náà fi ti ara ẹ̀ gbọ́ báyẹn, èmi náà dẹ̀ gbọ́. Ẹ̀dẹ̀ máa wò, kí n ṣe pé mo bá sọ̀rọ̀ bọ̀. Tẹ́ bá ní ká wò lọ ká wò bọ̀, àwọn obìnrin tán wà ń ta yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò níṣẹ́ lọ́wọ́. Tó bá di pé ó wá lọ gbọ́mọ kan dé ńsìn tí ò níṣẹ́ lọ́wọ́, bùkátà wá di ọ̀pọ̀lọpọ̀ yanturu. Òun ni mo ṣe wò wípé kó ṣe sùúrù díẹ̀ nípa tọmọ, a máa ṣiṣẹ́ lé lórí, ó máa mọ ọmọ ẹ̀ tira, ó máa máa tọ́jú ọmọ ẹ̀.
Èmi máa ń gbọ́ ọkọ mi, mi ní kókó méjèèjì pọ̀, kó kọ́kọ́ mọ́mọ́ sọ́dọ̀, kọjọ́ náà máa fi yí ọkàn rẹ̀ létà, kó ronú síyàwó láti fẹ́. Ó tán.
Mami, kò sí problem. Tó bá dẹ̀ wọ́n kí bọ́mọ mi ṣe wà lọ́dọ̀ yín ó ń bí inú, màá mọ́ ọmọ mi. Nǹkan tí wọ́n sọ lẹ́ẹ̀kan ẹ̀ má wàá bá mi sọ orú ẹ̀ mọ́ o. Obìnrin ní ọ̀rọ̀ obìnrin ló sọ, ọkùnrin máa fẹ́ ọ̀sẹ̀ máa fún ẹ lówó. Má wàá bá mi sọ orú ẹ̀ mọ́. Ṣáṣọ fún ẹgbẹ́ mi wọ̀ ni mo wọ̀ yìí. Ọgbọ́n màmí, má bínú, mo fẹ́ máa lọ jẹ́ àlọ́. Ó dára ọ̀ màmí.
Ìyà ò dá, ẹ̀dá mi máa jẹ ẹ̀jẹ̀, ẹ̀dá mi máa jẹ ìyà láyé mi.
Kò ṣe pé nǹkan tó ń sọ òye mi. Ó kàn ń sọ nǹkan tó ń sọ ìrìn ilé ayé ìsìn, àwọn obìnrin ìsìn múwá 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 nìkan ló mọ̀. Ṣàṣà ni wọn ló níṣẹ́ gidi kan, wọ́n náà sọnù lélẹ̀ kan kí wọ́n lọ marry. Èmi tí mo yìí manage láti survive kí n tó wá lọ fóbìnrin sílẹ̀.
Òótọ́ ni, but regardless,
Ìyẹn sọ pé kó má marry, kó má get ọmọ kan at all at all, you survive now. Eh?
But wait, you wey you dey talk, you don marry. Tèmi ló ń sọ ò sọ tiẹ̀, ṣé wọ́n ti marry?
Are you for real? But láàrin mi àti ẹ, o mọ̀ pé fiancé mi lọ ṣe masters l'abroad ni. Tó bá dé in the next 9 months, tó bá ti dé, ó máa marry now.
Okay, that aside, ìwọ salary ẹ̀ nà ní ẹ, èmi sì mi ò níṣẹ́, mi ò ní kankan. Ó ṣe kò ṣe, o ti mọ̀ pé tóṣù bá parí, owó kan àkàn ẹ lọ́wọ́, èmi ò ní any means now.
Òótọ́ ni mo mọ̀, but sórí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, tá bá ní ká fojú sùnùkùn wò, ọ̀rọ̀ yìí ti ń kọjá ojú lásán.
Kí ló mean?
But I one school, you are very brilliant. First class ló gbé jáde. Èmi gan ò ní first class. Èmi dẹ̀ ríṣẹ́, kí ló wá fà tiẹ̀ tó fi ní ríṣẹ́?
Wo, má gbé mind mi lọ sáwọn ibi tó ń lọ yẹn. Bọ́lá ń ṣe ìka yóò dọ́gba. The fact that kémi ò ríṣẹ́, mi ì ríṣẹ́ ni ìyẹn ò mean. Mo ò rí lè ní kò mí kémi ò lè ríṣẹ́ mo táyà máa fi parẹ́ náà. Èwo ni?
Oríka yóò dọ̀gba ló máa wà. Ọmọ kan tó máa ṣẹlẹ̀. Mo ní bàbá kan. Tọ́rọ̀ bá ti di pé ó ń rújú bí eléyìí, ọ̀dọ̀ bàbá yẹn ló máa ń sá lọ.
Eh, eh, Kola, abeg, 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 no dey follow me talk that kind thing. Èwo ni bàbá kan? Èèyàn ti bẹ̀rẹ̀ ṣẹ́, any small thing spiritual ẹ̀ máa attach ẹ̀ mọ́. Bàbá, which kind bàbá?
Ẹ sì ìwọ rò pé normal.
So torí mi ò níṣẹ́ ń sìn, mo ti ní problem, ayé ti ń ṣe mí nìyẹn àbí? Why tẹ̀yàn ṣe máa ń ronú báyìí now? Eh?
Ìgbà wo ló ti níṣẹ́? Ìwọ wá rò pé normal.
Okay, ní sùúrù, the baba wey you dey talk na pastor abi na imam?
Pastor, imam. Yọ tó bá jẹ́ babaláwo ńkọ́? Ọlọ́run bá kọ́ ná pépè yìí.
Kémi lọ sọ́dọ̀ babaláwo? Ọlọ́run máa jẹ́ ọmọ kí n máa yẹ àwọn kan fetish bẹ́ẹ̀. See, mo máa ń pray sọ ọlọ́mọdé àwọn tó bá yẹ Ọlọ́run máa gbàdúrà mi. Kémi lọ, why kí abeg stop am now if na play.
Dúró ná. Ṣé babaláwo Ọlọ́run bá kọ́ ná pépè yìí? Ṣé bí káyẹ̀ lè dáa ni? Kí ṣe pé ó fẹ́ bà tèèyàn jẹ́ náà? Please, you have to go. Mo lè máa wọ̀ ẹ́ ràn pàdé mi.
Máa tẹ̀lé lọ sílé babaláwo.
Ní láti lọ, a lè máa ṣe bí lè bá lọ náà. Wọ́n kọ́ ṣé o fẹ́ kí mummy máa stress ni?
Ẹ̀dá mi máa jẹ ìyà láyé mi.
You have to go with me.
To where?
Orí mi máa jẹ́
To where? Ọ̀rọ̀ ara ẹ̀ àbí tèmi àbí tẹ̀lé mi.
Ìyà ò dá, ìyà ò dá.
Ǹlẹ́ ìyá mi,
Yes, ma.
Ẹ̀dá mi máa jẹ́ jìyà.
kó àbẹ̀wò kú ìgbà gbogbo.
Àwa nìyẹn.
Ṣé Ọlọ́run á dúró tì ẹ́, kó àdúró tì ẹ́.
Àmín.
Ṣé mo
Ọlọ́run ní ká fọpẹ́ fún.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan, àmọ́ àti sọ̀rọ̀ náà ó ń ṣe mí. Wọ́n máa dìgbà gbogbo bá tí ò ń ṣe pé torí tèmi lọ́lọ́run ṣe dá ẹ sáyé. Àwọn tó wọ́n lẹ́ni tá a bá sùn tì, òun náà là ń jarun pálù. Ìyá mi, ó ní ìdìrànlọ́wọ́ ẹni lórí ọ̀rọ̀ ọmọ mi ọkùnrin yẹn. Ó kù díẹ̀ káàtó fún un.
Màmá, màmá, ah, kí lẹ fẹ́ sọ fún mi tó le tó yẹn? Mo ti sọ fún yín wípé gbogbo ìgbà tẹ́ bá ti kanlẹ̀kùn mi báyìí, dandan ni kí n ṣe fún yín. Nǹkan tí mo bá ní títí yín náà ni. Àwọn ọmọ yín tẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, ọmọ mi ni wọ́n, àbúrò mi ni wọ́n, èmi gangan alára tí mo jókòó níwájú yín, ọmọ ni mo jẹ́ sí yín.
Mi rẹ̀ ní wá yín tì.
Àmín.
Ṣé ọkọ mi.
Kí ni nǹkan tẹ́ wá fẹ́ báyìí?
Lórí ọ̀rọ̀ ọmọ mi ọkùnrin ni mo fẹ́ ìrànlọ́wọ́ fún, torí ó ṣe kíní díẹ̀ fún ní ọkọ mi.
Owó, owó, ó yẹ kẹ́yìn fúnra yín mọ̀ pé nǹkan tó kéré jù láyé tọ́lọ́run lè ṣe ni. Àmọ́ màmá, èmi ò bá ní ká kọ́ ọmọ yín bí wọ́n ṣe ń pa ẹja, ká kàn má máa fún lẹ́ja jẹ ní gbogbo ìgbà. Kí lẹ rí sí i?
Ó ṣe ìyá mi, ọkàn ló ríran. Ó tí wọn èmi náà sọ fún ẹ tipẹ́. Àmọ́ ìwọ iná là ń pè lọ́sàn-án lóru tó ń dá wa lóhùn. Kí n tún kí ni ká ti gbọ́ pé mo tún fẹ́ kojú bọ̀bí tó ti ń rí kíní ọ̀hún fún wa. Èmi ìbá ti sọ ti pé ohun tó ń ṣe mí nìyẹn. Kò bá wo tó bá jẹ́ tó níyẹn ni kò bàjẹ́.
Kò sí ìyọnu. Màmá, ẹ̀yin gan-an níṣẹ́ yẹn wá wà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ máa gbégbèsè àbíamọ lórí ọmọ yín. Nítorí wípé tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á.
Èmi ni màá gbé ìgbésẹ̀ àbíyamọ lórí ọmọ mi. Tọmọdé bá débi ẹ̀rù,
ẹ̀rù á bà á.
Bọ́ sọ̀rọ̀ ilẹ̀ gbogbo lé ń kọ́ ẹkùnjọ́ mẹ́ta. Ètò ṣàlàyé ń pa tí ń ṣẹlẹ̀ sí yẹ̀wọ̀wọ̀ rẹ̀. Bá fẹ́ mọ lójú àrína, bá fẹ́ mọ lẹ́sẹ̀ arìn gàràgà, wà lò gírí ta ológì ní bá gàjà ojú rẹ̀ àtólé àtókò. Wọ́n ní lè ṣe bọ́ lè ṣoògùn, lè ṣoògùn lè ṣẹ́ bọ́ bá ti wáyé parí láàrin. Àyànmọ́ rẹ ni àyànmọ́ tó sì rìn yìí. Àyànmọ́ tó yàn ó yàtọ̀ sí tèmi. Àyànmọ́ ni.
Èmi ni mo yan ilé ayé tí mò ń gbé yìí.
Àtọ̀nà ni. Elédùmarè ló dán kálukú pẹ̀lú àyànmọ́ tiẹ̀ títí ọjọ́ tèmi tèmi ọjọ́ tọ̀rẹ́ rẹ̀. Àyànmọ́ tí wọ́n wá yàn, àyànmọ́ àkàsọ̀ ni, faratilẹ̀ faratilẹ̀ ni, ó gbọ́dọ̀ farati kankan. Bẹ́ẹ̀ ni, o ti lóbìnrin.
Rárá sá, mo kàn láwọn ọ̀rẹ́ tàjọ máa ń wọlé jáde.
Ọ wá gbìyànjú, ọ fẹ́ ìyàwó. Ìyàwó tó sì fẹ́ yìí, ó rí i pé ó ní ajé, ajé rẹ̀ sì gbọ́dọ̀ mọ̀ rọ̀ mọ́ tiẹ̀.
Ọ̀rẹ́, mo believe pé ibi tá a dé yìí, ilé ikú la ti ń jẹ́wọ́ àrùn. Bí àkúrò nínú àwọn.
Ẹ bàbá, mi ò mọ̀ bóyá àyànmọ́ mi náà ni o. Mo láìkí obìnrin díẹ̀.
Bẹ́ẹ̀ ni sá, ó gbìyànjú.
So wọ́n pọ̀ díẹ̀ lọ́wọ́ mi tájọ́ máa ń ṣe wọléwọ̀de. But nínú wọn, ó láwọn kan tí mo ṣe mo láì gan tọ́rọ̀ wá ṣe yẹra wa dáadáa.
Ọ̀dà bó tiẹ̀ ṣe bó kọ wọn gbà dákọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta dákọ̀ wọn sí. Gbà lọ́wọ́ mi. Gbà.
Ṣadé, Fọlákẹ́, Bùsáyọ̀.
Ṣé àwọn mẹ́ta péré náà ni? Ǹdà sáwọ́. Tọ́ olùkóró kìjí àjàkóró kìjí ìgbésẹ̀ tí lẹ́yìn gbogbo tí lẹ́yìn gbà tí bá ṣe nù wọn. Èwo ní jẹ́ Bùsáyọ̀ láàrin wọn?
Ẹ̀kan náà àwọn ọ̀rẹ́ mi.
Bùsáyọ̀ yìí ni o. Òun ló wà á mójútó, òun ni kò fi sáyà. Níwọ̀n ìgbà tó o bá ti ń dùnnú, tó o ti ń ṣe nǹkan tínú rẹ̀ ń dùn, ajé dé, ajé wà lára rẹ̀, ìgbà náà ní ajé rẹ̀ ọmọ sọ̀kalẹ̀ sọ́dọ̀ tiẹ̀ náà. Ìwọ náà dọkùnrin nu, ọmọ ṣe ọmọ ṣe yà láwùjọ gẹ́gẹ́ tí máa ṣe. Òun ló wà á mójútó, òun ni kò fi sáyà. Níwọ̀n ìgbà tó o bá ti ń dùnnú, tó o ti ń ṣe nǹkan tínú rẹ̀ ń dùn, ajé dé, ajé wà lára rẹ̀, ìgbà náà ní ajé rẹ̀ ọmọ sọ̀kalẹ̀ sọ́dọ̀ tiẹ̀ náà. Ìwọ náà dọkùnrin nu, ọmọ ṣe ọmọ ṣe yà láwùjọ gẹ́gẹ́ tí máa ṣe. Gbogbo ohun tí Bùsáyọ̀ bá ń fẹ́ òun ló máa ṣe fún. Ìkìlọ̀ wá rèé o, ó wà máa bẹ̀lẹ́dà rẹ̀ kó lè bá àpẹ́ títí kó má jẹ́ pé òrè bíntín ni, kó má jẹ́ pé gbàdí ẹ̀lẹ́jọ̀ fi túká, bọ́ bá sì ti túká, bọ́ bí lè bọ́ mọ́ ẹ lọ́wọ́, ọ̀parí nù o.
Bàbá, ṣé kò jù báyìí?
Kò jù bá ń lọ, kò jù bá ń lọ. Àtọ̀ àwọn náà máa mi kó tó dòní.
Bùsáyọ̀, wọ́n get out jàre! Bùsáyọ̀! Bùsáyọ̀! Get out! Ó wà lọ́sọ̀ dálẹ̀! Bọ́tà jọ! Ó dẹ̀ fi kàn ṣe ẹ́. Káì! Má sọ bẹ́ẹ̀ mọ́, ó ti bà nǹkan jẹ́. Ah!
Ẹ ṣàánú mi. Bàbá, kí ni mo máa wá ṣe báyìí? Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mi ìmọ̀ mọ̀ àwọn ọmọ yẹn tó máa ń disturb mi yẹn ni.
Ìwọ tó ti ń jìyà bọ̀, tó wá kù díẹ̀ kọ́ ọmọ gbẹ́nu kọ́ ọmọ jọ̀rọ̀ lọ, ọwọ́ fi àjẹbánu òfin bà nǹkan jẹ́. Pọ́ Àbújá kan sí lọ́rùn ọ̀pẹ o, àfi dandan kọ́ wá rí. Bẹ́ẹ̀ ni, èmi mo kìlọ̀ fún ọ, àfi kọ́ wá rí o.
Bá mọ̀ kí màmá ṣe.
Mo wá wá sínsìn.
Ìfẹ́ yé mi. Tí bá pè báyìí kò ní gbé call mi. Màá tún dọ́gbọ́n fi fóònù mi pè, tó bá ṣe ń gbọ́hùn mi báyìí ó ń disconnect straight ni. Ah, mi dẹ̀ fẹ́ ṣe gẹ́ ẹ̀. Èmi àtọmọ yẹn ò ní nǹkan tó serious. Ó ti máa ń disturb mi tipẹ́, mo kàn ní kí n sáré jẹ́ bẹ́ẹ̀. As in, it's just a fling.
Fling. Fling. Ó tó ṣe é náà dáa, kò dáa, kò lórúkọ méjì. Ẹ ṣe máa rójú nìyẹn tẹ́ máa máa wá ìrojú káàkiri. Mo ti ọmọ kan tó wà lẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí torí ọ̀lọ́ mọ́ rẹ̀ kò yẹ kó ṣe. Not this time.
Ọgbọ́n nǹkan tí mo sọ, it wasn't something serious. Ọmọ tó ti máa ń disturb mi ti pẹ́ ni. Ó kàn ní kí n kàn sáré fún ní irọ́ ọkàn àbọ̀wọ́ méjì kó máa lọ́n tiẹ̀, kó máa ń disturb mi mọ́. Kò ní pé bí mo fẹ́ take it serious.
Okay, that aside. Kí ni nǹkan tó máa ṣe ń sìn?
I don't even know. I'm confused. Bóyá kó bá mi pè é, mo kó máa ń tijú ẹ̀ díẹ̀ díẹ̀ bí ó máa gbọ́ sí ẹ lẹ́nu.
Well, I will try my best, máa pè. Ọlọ́run jẹ́ kó gbọ́. Then I will do anything for you.
Kí màmá ṣe. Bá mọ̀.
Ẹ lè believe, àní mo ká Ọlábánjí báyìí pẹ̀lú obìnrin lórí bed. Àyà mi já, ẹ̀rù bà mí. Ṣé nígbà pé mo fẹ́ ṣubú?
Babe, má dẹ̀ judge wọn bẹ́ẹ̀ yẹn o. Tó bá jábọ̀ wọn kọ.
Èèyàn káyọ̀ lórí bẹ́ẹ̀dì, ó wá ní pé àbúrò ẹ̀ ní ọba kan ló yẹ kó pé ṣọ́wọ́ ló ń sọ tó bá yá sí wà ní mò ń bọ̀ mò ń sọ̀rọ̀ sí ẹ. Ọ̀rọ̀ tó sọ yóò ní làákà ìkọ̀kan kò dáa.
Tí láyé tiẹ̀ wà lè sọ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Bóyá ìgbà tó ń bọ̀, èèyàn wà ní living room àbí wọ́n ní láti ní confidential discussion lọ́sẹ̀ wà nù ilé. Má judge wọn bẹ́ẹ̀ yẹn, èèyàn ń ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kọ́ ló ewu ló yẹ kó mi dé ṣàtọ̀, kí ló fẹ́ sọ tó lè sọ lára àwọn níbi ìta jókòó sí tó yẹ pé inú yàrá lọ́sọ̀ wájọ ń sọ.
Má bínú ọ̀rẹ́ mi, mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ. Kí ló wá sọ lẹ́yìn tó kàwé?
Tó ń ṣí ẹ̀rọ ni tó fẹ́ kí n jí báàgì fún ẹni. Ọ̀rọ̀ kí ló fẹ́ kọ́ sọ? Ọ̀rọ̀ rírun ló wà lẹ́nu tó fẹ́ sọ síta. Sọ fún mi, ìkọ́ṣẹlẹ̀ ń bèrè ọ̀rọ̀ òṣì lọ́wọ́ ẹ̀. Báyìí kí n bínú sí ẹ o, kó tó máa ṣẹ́jú bí ìbí kí n ṣe pẹ̀lú ìròjú òṣì tó lẹ̀ ìbòjú yìí. Báyìí kí n bínú sí ẹ o.
Baby, just need to calm down. Màmá wá báyìí máa sọ̀tọ̀ ọ̀rọ̀ yìí nínú ní ìtùbí níbí.
Ẹ̀yin ọ̀rẹ́, ẹ máa wá bẹ́ẹ̀ ṣe máa sọ̀tọ̀ ọ̀rọ̀. Kí lẹ sọ̀t? Kí ló ṣẹlẹ̀?
Ṣáṣe báyìí.
Ẹ má sọ anything.
Ṣe báyìí.
Ó disrespect mi. Ó gbé obìnrin wálé.
Ṣe báyìí.
Ẹ wo.
Ṣáṣe báyìí. Ṣáṣe báyìí. Olórí burúkú olùsí yẹn tí bá dìgbà dúró ò ní ríran mú sórí irun ojú ẹ̀ tó ṣe báyìí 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 bí bèbí kí n sùn ẹ̀. Ẹ kí ló dé tó ń kun náà mọ́? Ẹ ẹ ṣé ìfẹ́ lè gbà wẹ́ tí bá pọkàn sí mi báyìí. Olórí burúkú lọ́rọ̀ sọ. Ó sì lọ, wọn ti bẹ̀rẹ̀ ìdánwò ẹ̀wò rí. Tọ́bí nǹkan tó gbìyànjú lọ sí Domino Pizza, wọ́n ti ṣe irú ẹ̀kọ́ rí rẹ̀ wá sọ. Ọ̀rẹ́ mi.
Ẹ káàsán.
Do you want anything? Má worry, máa pè é tí a bá ti ready. Busayo.
Yes, Ọlábánjí.
I'm sorry.
Má bínú sí mi jọ̀ọ́. It was a mistake.
Bánjí, mistake báwo? Mo sọ fún ẹ pé mi ò fẹ́ orogún. Ẹ́ o ò tí fẹ́ mi sílé, mo ti ń lo orogún. Wọ́n Ọlábánjí, mi ì ní strength àti máa bá anybody du ọkọ. Mi ò dẹ̀ ready àti bá anybody du ọkọ. So mo rọra kẹ́sẹ̀ mi lẹ́sẹ̀, mo kúrò. Mi ò fẹ́ wàhálà, Ọlábánjí.
But tí bá ń sọ fún ẹ pé mo love ẹ, mi ò kàn sọ lásán. I really mean it. Èmi àti girl yẹn ò ní kankan serious that I don't want to go there, but torí màá máa rí bákan létí ẹ ni. Àwọn ọmọ tó máa ń disturb yàn yẹn ni pé mo fẹ́ jẹ́ ń bẹ̀, mo fẹ́ ṣe ẹ̀. Mo kọ pé okay, kí n kàn fún díẹ̀ so, but I'm sorry, I'm sorry. Mi ò fẹ́ sọ torí ó máa bí ẹnu, but mi ò take it serious. I know it's bad and just try to forgive me.
Ọlábánjí, mi ò fẹ́ wàhálà. Wàhálà ò kéré báyìí, mi ò fẹ́ rárá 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 torí mi ò tí wọlé ẹ̀. Ẹsẹ̀ kan láti bodò ọ̀ní fà. Mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà. Ìfẹ́ wàhálà, Ọlábánjí, at all.
Má bínú, it will never repeat itself. Sorry, you know I love you so much.
Ọlábánjí, you know I love you too.
I know, but gbogbo ṣe bá mi sọ̀rọ̀ látijọ́ yẹn, mi ò get ara mi. In fact, mo kàn ń lọ hospital wọlé jáde ṣeré ni. Eh, please.
Ọlábánjí, ìgbà tẹ́mi náà ti kúrò, kì í ṣe pé mo get ara mi, but I just have to move on with my life.
I'm sorry, please. Sorry. Má bínú sí mi. Ṣó ti dáríjì mi?
Mo ti dáríjì.
Ṣé kàn fún ẹ kan sí?
I would do
Hello, auntie.
For you, as long as it's you, 'cause you are my love.
Délẹ̀ délẹ̀ délẹ̀, ìwọ náà tó lọ́kọ̀ láyé o. Sáà máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ tó gbé ọ̀kan láwo rẹ̀, máa dúpẹ́ yọ̀dà fún ọ.
Àmín.
Ọ̀ka rẹ̀ láyé ó adùn nígbẹ̀yìn ewúro. Ó ti rí báyìí, ó bẹ̀rẹ̀ sí gbádùn nù o, ó bẹ̀rẹ̀ sí gbádùn nù. Kékeré wá ní ti mọ́tò tọ́ra yìí, orí tó ń bọ̀ lẹ́yìn tó pọ̀ jantirẹrẹ. Mo kí ẹ kú oríire.
Ẹ ṣé, bàbá.
Nǹkan kan tó wà wà bẹ́ẹ̀ ni pé má gbàgbé ìkìlọ̀ tí mo sọ fún ọ, má gbàgbé o.
Mi ò ní gbàgbé.
Má jẹ́ ó já mọ́ ọ lọ́wọ́ o, má jẹ́ ó bọ́ lọ́wọ́ rẹ o, dì í mú ṣinṣin. Ó yọ bọ́ bá ti ń tọ́jú ẹ̀, tó tẹ̀lé gbogbo àwọn ìkìlọ̀ tí mo kìlọ̀ fún ọ, parí wọn, ó ti bọ́ sínú ọlá kékeré gbogbo eléyìí torí ọgbọ́n wo ọbẹ̀rẹ̀ mu, ọbẹ̀rẹ̀ sí máa gbádùn nù. Kékeré ní ti mọ́tò tó ra.
Ẹ ṣé gan, bàbá.
Ìwọ sá ti tẹ̀lé gbogbo àwọn ìkìlọ̀ tí mo kìlọ̀ fún ọ, dì í mú ṣinṣin, má jẹ́ ó bọ́ mọ́ ọ lọ́wọ́. Wo orí tó pọ̀ lẹ́yìn, ó ṣe bẹ̀rẹ̀ sí máa gbádùn nù.
Ẹ bàbá, ẹ ṣé gan, ẹ pẹ́ fún wa.
Àṣẹ, àṣẹ wá, àṣẹ.
Ẹ̀yin náà á gbádùn mi. Ẹ mo ṣe owó kan sí yín lánàá, mo ń gbé ẹrù.
O ti sọ sí mi. Ibi ó ṣe kàn sí mi yóò ní. Àwọn ọmọ mi mú fóònù wọn lọ bá ń ṣáàjì rẹ̀. Nínú inú ọ̀dà dó dáadáa ládùúgbò wa, ìwọ́n lọ bá ń ṣáàjì rẹ̀. Wọ́n bá ti mú dé, òun fún wọn yẹ̀ wò ọ̀ká rẹ̀ láyé ọ̀dà fún òní ṣiṣẹ́ ó dà fún ọ́.
As long as it's you, 'cause you are my love. You are the beginning and the end of everything. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀.
Baby, how are you feeling now?
Not too good.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Sorry.
Pẹ̀lẹ́, my dear. Tètè ṣe kó wá lọ sùn ṣọwọ́.
Pẹ̀lẹ́. Tí bá ti ṣe tán kó lè fún ọ.
Dúró tì mí títí láláì. Dúró tì mí títí láláì. Dúró tì mí títí láláì. Ṣo máa dúró, ọlá mi, ṣo máa dúró. Ṣo máa dúró, ẹni bí ọkàn mi dúró. Ṣo máa dúró, ayé mi, ṣo máa dúró. Ṣo máa dúró, ẹni bí ọkàn mi dúró.
Rẹ̀ ń gbóná.
Dúró tì mí títí láláì. Dúró tì mí títí láláì. Dúró tì mí títí láláì. Dúró tì mí títí láláì.
Aisha.
Hello. Jẹ́ ká wọlé náà. Hello. Jẹ́ ká wọlé náà.
Jẹ́ kí n ṣe fún Àbẹ̀bí ní time díẹ̀ sí i. Ṣé mo kó ṣẹ̀ sùn? Ṣé tó bá ti sùn dáadáa?
Ṣé bó ti lògùn ẹ̀ fọ́mọ tó bá sick, tó bá ti jẹun, tó lògùn ẹ̀, tó dẹ̀ sùn, everything is normal nìyẹn, ó ti wà okay.
Ẹ bọ́, mi ò lè filẹ̀ báyìí. Mo ń need warmth ṣó yẹ. Mi ò lè filẹ̀ bẹ́ẹ̀ yẹn. Jẹ́ kó tí bá filẹ̀ tí ó lè tají kó má fẹ́ sùn mọ́.
Ẹ gbé lọ́nu yàrá ẹ̀.
Ẹ ṣé kí n gbé lọ sọ́dọ̀ wa gbà yẹn?
Ọ̀dọ̀ wa báwo? I said I need you right now.
Why are you sounding so insensitive? A ní láti bójútó ọmọ yìí náà. Ara mọ̀ òyà ó ní kí n lọ gbé sí yàrá ẹ̀.
Ọlábànjí, what do you mean?
What do I mean? What if she's your daughter? Ṣé bóyá máa fílẹ̀ nìyẹn ni?
If she's my daughter and I need my husband, I'm gonna say my mind. I said I need you right now.
Ó ṣe bí mi àti ẹ̀sìn jọ máa sùn ni. Ah, èwo ni right now? Ṣé bá máa jọ sùn, ṣé o ò jẹ́rìí ni?
Ọlábànjí, ó ti wá yé mi báyìí. Ó ti yé mi.
You're shouting.
Mo rí pé onífẹ̀ẹ́ ọmọ ẹ̀ jù mí lọ. Tó bá máa jí kò jí, mo rí pé onífẹ̀ẹ́ ọmọ ẹ̀ jù mí lọ. Kí ló dé lọ? Tó bá máa jí kò jí o, mo rí pé ò nífẹ̀ẹ́ mi. Ó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, ó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ jù mí lọ. Fine. O kò wá sínú ayé mi, kémi náà wá sínú ayé ẹ̀. Káwọn èèyàn máa kọ́ máa tọ́ ọ̀rọ̀ sọ pé kò sóbìnrin kankan láyé ẹ̀. Ó nífẹ̀ẹ́, ó yá.
Ó tẹ̀ sounding like this.
Ó ti Stop telling me I'm sounding somehow.
Stop yelling, ọmọ sùn. Why you sounding so
Ó ti fẹ́ jí kò jí, wọ́n ní ò nífẹ̀ẹ́ mi.
Busayo, you're so insensitive.
Mi lè sọ pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Mo sọ pé mo ní ìjẹ.
Ó dẹ̀ máa ní ṣe bí àti láìjọ máa sùn.
Ok, èmi àti ẹ lájọ máa sùn. Ẹbí ẹ̀kọ́, èmi mo gbéra mi wá bá ẹ náà. Ṣé bẹ́ẹ̀ ni mo gbéra mi wá bá ẹ? Èmi mo gbéra mi wá bá ẹ nínú ilé ẹ.
You stop this.
Fine, my attention is no more needed in this house. I'm going and I'm going for good. Ọlọ́mọdé, I'm going and I'm going for good.
Busayo. Ọbẹ̀ Busayo. How do you feel now? Sorry. You know, we'll be going to Grandma's place now, okay? It's because of your health. When you're with Grandma, she had some special medications for you. Okay? Now, I'm at the torture now. Ṣó lè rìn àbí? Sorry. You finish let me go. I need to go back on.
Èmi ń sọ ti tèmi o, mo sọ ti tèmi fún ẹ o. Sórí téèyàn bá
Ẹ wò ó, a ò lè rìn kórí má mì. That is why we are human.
Ẹ wo, ọ̀rọ̀ mi ò yé yín.
Jẹ́ kó yé wa.
Àní Ọlábànjí, ọ̀rọ̀ ọmọ ẹ̀ Àbẹ̀bí yẹn kò fi ṣe rárá. Tábẹ̀bí bá gbégbá, tẹ bá ní Àbẹ̀bí báyìí ló yẹ kó ṣe, á ní ìwọ náà fílẹ̀. Tábẹ̀bí bá ṣe nǹkan tí ò dáa, tẹ bá bá wí, á ní ìwọ náà ṣe. Ó ṣáìdì ọmọ yẹn, ó ṣàn wára léràndà ọmọ yẹn níbi pé kínní ẹ lè bọ́mọ yẹn wí, ẹ lè bọ́mọ yẹn sọ kankan tí ẹ ló dẹ̀ máa ń yí. Ẹ wo, ó ti sún mi.
Ọ̀rẹ́ mi, ṣó ti wálẹ̀? Ṣó ti dé lẹ́tàn kí n sọ̀rọ̀? Ṣé ká má tọ̀nà? Ká bára wa sọ̀tọ̀ ọ̀rọ̀. Ọ̀rẹ́ mi, ó ní lọ́wọ́ o.
Ọlọ́run.
Ó ní lọ́wọ́. Díẹ̀ sọ̀kan ẹ̀kọ́ fún ẹ. Obìnrin tí ò bá ní sùúrù kò lè rí ilé ọkọ gbé. Sùúrù lobìnrin fi ń gbé ilé ọkọ. Ìwọ gángan ò ní sùúrù. And number two, ọmọ ọkọ ẹni kò ṣe pé o mọ̀ tẹ́lẹ̀ kó tó fẹ́, o mọ̀ pé ó lọ́mọ kó tó fẹ́. Gbogbo ìwàkiwà tó bá wù, wàá máa gbà mọ́ra ni. Àti tó pí ẹ àti tó ò pí ẹ, wàá gbà mọ́ra ni. Torí tó bá ti gbà mọ́ra, àwọn èèyàn máa wò pé torí pé nǹkan ló bí ló ṣe ń ṣe bẹ́ẹ̀ fún un. Ó dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀, ọkọ ò jẹ́ kó parọ́ fún ẹ, kò hide fún ẹ, gbogbo nǹkan ló fi sòótọ́ fún ẹ pé òun sì lọ́mọ. Wọn náà dẹ̀ gbà bẹ́ẹ̀ kó tó sọ pé ẹ fẹ́ máa fẹ́ ra yín boyfriend and girlfriend. Pé tó bá wà dé tán, ẹ máa jà ni.
Ṣé ìwọ ò rí oko kúnlẹ̀ kó tó ní o fẹ́ gbẹ̀pà sí ni?
Ìwọ náà kọ́ náà ló máa ń sọ pé ìbọn ọmọ ló bí, kò ṣáà ń ṣàrùn, kò ṣáà ń ṣe pé kinní kan kinní kan. So ó máa gba gbogbo nǹkan tó bá rí bẹ́ẹ̀ náà ni. Relationship rẹ̀, ìwọ náà mọ̀ àwọn time tẹ́ máa mọ̀ wá ara yín lélẹ̀ kó tó di pé ẹ fẹ́ ra yín sílé. So anything tó bá wà ń bẹ̀, ó máa gbà mọ́ra náà ni, àbí?
Àfi k'Ọlọ́run ràn mí lọ́wọ́.
Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́. Adẹ̀rùn mi náà lọ́wọ́ á fún mi lọ́kọ tèmi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àyípadà rere báyìí la máa máa rí, àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run ní kí ó tọ́ sí wa mọ́, agbára Ọlọ́run.
Time ti lọ, màmí, ẹ jẹ́ kí mi tètè máa lọ. Àbẹ̀bí máa dúró tì yín, ó máa ṣe weekend pẹ̀lú yín. What now? I'm traveling tomorrow. Mo ní business trip tí mò ń lọ fún now. You don't want to stay with grandma?
Ó dúró ti grandma.
O lè dúró tì wá ni.
Àbẹ̀bí.
Why?
Àbẹ̀bí, no, you can't go with me on that trip. Mo sọ fún ẹ now. Mo lọ ṣiṣẹ́ ni, stay with your grandma, okay?
Ó tún wojú wọn ni.
Ṣé mi lè tọ́jú ẹ? Àbúṣẹṣẹ wúwá sọ́dọ̀ mi lẹ́nu. Ṣé bí wàá ti dádì ẹ̀ náà lẹ́jọ́ wà láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀? Ṣé wọ́n bá jọ́ méjì tó máa lò pẹ̀lú mi? Ìwọ gan máa make sure pé mo fi kíkẹ́ tẹ́ ẹ lọ́rùn. Ọkọ o, ọmọ bàrúwá ń dá méjì, ọmọ arówó lò bí òyìnbó, aróbí ẹ̀kẹ́ gbọ̀ngàn. Eré mojú, eré ò bá bẹ̀ lọ, bàbá láwùsá, arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn, ẹgbẹ́ òdo ló ṣe èèyàn ní òfẹ́ kí. Ìrìn ìyá, àwọn ìṣùgbọ́n.
Ẹ kí n tètè máa lọ.
Ọlọ́run bá wa náà ní dájú.
I know, I miss you too. I miss you too.
Àbẹ̀bí tí ò fẹ́ mo rè ládùúgbò kí ni mo lórí ẹ̀wù tó rẹ̀.
Àbí? Ọlọ́run tó bá wa náà ní dájú. Èmi náà ti ẹ̀ ní mọ́mì o, ọmọ má fi dájú ẹ̀ bá mi
Òjò ni ẹ.
Ṣé rí kó ti ń dùn báyìí? Ó ti wá rí bá ṣe fẹ́.
Wàláì tàláì.
Ó ti rí bá ṣe fẹ́.
Tó bá lórúkọ mi, ta lè pè dídùn, àtúpè. Ọkọ mi, ò ṣe, mo dúpẹ́. Owó dá lára o.
Gan-an.
Gbà tó bá wù mí ni màá jí. Ohun tó wù mí ni mò ń jẹ. Wọ́n á tún gbé bíréèkì fàásì àbí kílẹ̀ ń pè tán fi tirẹ̀ gbé. Wá bá mi lórí bẹ́ẹ̀dì. Ò ṣe.
A dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ọba nìkan lọ́ba tọ́pẹ́ tọ́ sí. Torí pé òun ló ń ṣe ohun gbogbo. Àmọ́ màmá, ṣíṣe kù.
Kò sí ohun tó kù tá a lè ṣe.
Mo jẹ́rìí yín.
Ṣíṣe ni gbogbo ẹ̀.
Ọmọ ọmọ yín yẹn, òun ni a máa lò tá a máa fi ṣàṣekágbá gbogbo nǹkan tó wà nílẹ̀.
Kì í ṣe pé kò dáa, àmọ́ sọ́mọ yẹn ò kéré jù láti ti wo ìbẹ̀rẹ̀ sí lówó ká má yìí ṣe irú ẹ̀ ṣe jẹ́ gbé pẹ́ sókè díẹ̀ ni.
Màmá, kí ló dé tágbà yín fẹ́ máa ṣòro bí èwe? Kí la gbé kí lẹ jù? Kí ni mò ń sọ kí lẹ fi ń dá padà fún mi? Nǹkan tí mò ń sọ fún yín kọ́ nìyẹn o. Nǹkan tí mò ń jẹ́ kó yé yín ni wípé ọmọ ọmọ yín yẹn, òun la máa lò tá a máa fi ṣe àṣekágbá nǹkan tá a ṣe fún ọmọ yín.
Àṣekágbá.
Bẹ́ẹ̀ ni.
Ìyà ò dá ẹ̀ẹ́dá mi má jẹ́ jìyà. Ìyà ò dá orí mi má jẹ́ jẹ́.
Àṣekágbá. Ìyá mi, olóore mi ni ẹ́. Lè sọ pé ohun tó ẹ̀ sọ burú, àmọ́ ojú kan ṣoṣo lórí ẹgbára, ọmọ kan ṣoṣo náà ni lọ́wọ́ ọmọ mi, kò pé méjì.
Màmá, ṣẹ́yìn mọ̀ pé tí owó bá ti dé, kò sí àrà tá a fẹ́ fi dá tá ò rí fi dá. Ọmọ òun ló kéré jù. Tówó bá dé, tó bá wù ọmọ yín kó bí ọmọ mẹ́fà láàrin ọdún kan, ó máa bí.
Ẹ̀kọ́ tí èmi ń rò Torí ọmọ yẹn ń sìn bàbá máa wọjú olú ẹ̀ àti tọ́ ọmọ ọdún 10. Kò nábúrò kìdẹ̀ ṣe pé kò wọ́n bí sí.
Màmá, ẹ fi yẹn lẹ̀.
Bọ́rọ̀ ẹ̀ bá yé mi, ó tẹ̀ ń sọ fún mi ń sìn ni pé ọmọ yẹn ẹ máa pa á fi ṣoògùn owó.
Bẹ́ẹ̀ ni.
Ìyà ò dá ẹ̀ẹ́dá mi bá jẹ́ jìyà. Ìyà ò dá ẹ̀ orí mi máa jẹ̀ jẹ́.
By this time of the night, pé grandma pé òun, pé Àbẹ̀bí, Àbẹ̀bí fẹ́ rí, my daddy, my daddy, ó dìde pàpàpàpàpàpà, òun bọ̀. Ah! Hey! Hey!
Ẹ ó yẹ kó understand pé ọ̀rọ̀ ọmọ ni. Then kí ló dé tó fẹ́ ṣe ra ẹ léṣe? Ọmọ pé kò ń fẹ́ rí bàbá ẹ, kò sí big deal. Ó wá bọ́ sọ́nà ní time yìí. Ṣó fẹ́ para ẹ̀ torí ọkùnrin ni? Kí ló wà ń bẹ̀? Tó bá bí tiẹ̀ bọ́ ẹ máa ṣe the same thing fún ẹ.
Kíkẹ́! Ó gbọ́dọ̀ tí mo sọ ni. By this time of the night, Ọlábànjí dìde pé grandma pè pé Àbẹ̀bí fẹ́ rí, ó pariwo my daddy, my daddy, my daddy. Ah, Kíkẹ́! Ṣé o lè gbarú ẹ̀? Àbà! Tí kòkó bá ṣe mí ńkọ́, èmi nìkan nínú ilé, Ọlábànjí fi mí sílẹ̀, ó ló fẹ́ lọ rí Àbẹ̀bí.
Kí ló fẹ́ ṣe ẹ́ láì jẹ́ pé o sick tẹ́lẹ̀? Ibo pè mí by this time of the night, no, èmi náà ṣáà jẹ́. So it's almost the same thing. Babe, you need to calm down. Why you giving yourself unnecessary pressure? Why? Kí ló ṣe ẹ́? Ah, ṣó fẹ́ para ẹ ni?
Kíkẹ́, àmàlà lọ́la.
I can go any miles for you as long as it's you, 'cause you are.
Ìyàwó Bọ̀dá Ọlá.
Daddy, I want to see my daddy. I want to see my daddy. See my daddy.
Kò sóhun tó dàbí ọmọ.
Ọjọ́ tí incident yìí ṣẹlẹ̀, ó yẹ kó lọ gbọ́mọ yìí ni.
Mo lọ gbé, mo lọ. Bí mo ṣe délé, mi ò bá anybody nílé. Màámi ò sí nílé, àbúrò mi náà ò sí nílé, mi ò bá ẹnì kankan. So mo tẹ̀ fi pé bí màámi mo jáde or something ni. Àfi bó ṣe di páàrí o. Ṣé mo sọ fún yín pé mo ń bọ̀ wá mu?
Wọ́n náà ni mo fọmọ yẹn lẹ̀ fún nítorí kò fẹ́ wá gbé. Mi ò mọ́mọ́ tèmi, mi ò fọmọ tèmi sílẹ̀. Àmọ́ nígbà tó jẹ́ pé òun ò fẹ́ wá gbé, torí ẹ̀ ni mo ṣe fílẹ̀ pé òun bọ̀ á gbé.
Ẹ bọ̀ màámi, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ́ ní sùúrù fún mi kí n dé, ẹ dá fún òun nìkan lẹ́ẹ̀lé. Tó bá yẹ pé dúró tí ń sin nǹkan yóò ní ṣẹlẹ̀. Báyìí bọ́ lọ́wọ́ mi wà, ẹ jọ̀ọ́ bá mi wọ́ ọmọ mi.
Mi ìrìn jìnnà náà, mi ò rìn jìnnà.
Ó yẹ kẹ́ fílẹ̀, ó yẹ kẹ́ fílẹ̀, mo kọ́ àwọn èèyàn gbọ́ ọmọ kí á lọ wẹ̀
Ọ̀rẹ́, this is not time for argument, please.
Àbẹ̀bí, Àbẹ̀bí. Ah! Mo fẹ́ wọ́ ọmọ mi sí báyìí.
Ẹ wò ó.
Babe, mo fẹ́ wọ́ ọmọ mi. This is my child I'm talking about.
Àti lọ sí police station. Wá káàkiri, àárín, but wọ́n ní àwọn àárín. You have to take it easy.
Take what easy? This is my child. Odidi ọmọ, báwo ni mo ṣe fẹ́ sùn láì rọ́mọ mi? Màámi, kí la máa ṣe?
Kò sí dá máa ṣe ju pé ó di dandan kárí. A gbọ́dọ̀ rí o.
Ìdúró tí ìbẹ̀rẹ̀ sí mi.
Bọ́dá mi, take it easy, a máa rí kó lè sọ̀rọ̀. Ọlọ́run ní jẹ́ kó sọ̀rọ̀, a máa rí.
Kò sóhun tó dàbí ọmọ. Ọmọ ní ọmọ ní ọmọ lálẹ́ yóò. Bàláàdì òsì nílé ọmọ ní kò kún ẹ̀.
Ọlábànjí, ó tún ti ń ronú.
Ṣé torí ọ̀rọ̀ Àbẹ̀bí ni? Ọlábànjí. A ti try, but a máa rí Àbẹ̀bí. Má fi ronú ṣe rẹ̀ léṣe gan kábẹ́bí tó dé. Ní Ọlábànjí.
Ṣé kò tó rọ̀? Odindi ọmọ. Odindi ọmọ. Ṣebí àwọn Yorùbá ní ọmọ ẹni kú sàn ju ọmọ ẹni sọnù lọ ni. Níbo làbẹ̀bí wà? Níbo ni mo fẹ́ wá bẹ̀bí sí?
Ọlábànjí. Ṣé mo sọ pé àrídìnnú ẹ̀ ni mo jẹ́? Kí ló dé tínú mi dùn? Mo wà pẹ̀lú ẹ̀. Kí ló dé tínú ẹ̀ ò dùn?
Of course you are my joy. Gbogbo ìgbà tí mo bá rí ẹni, inú mi máa ń dùn. Ó kọ́ ẹ pé ọ̀rọ̀ Àbẹ̀bí yìí ó níbi tó bà lára mi ni. Èmi àti Àbẹ̀bí ti bond jù nítorí pé mo pàdé ẹ̀. So kò ń ṣe nǹkan tó easy fún mi láti gbàgbé bẹ́ẹ̀. It's tough.
Ọlábànjí, mo understand. But ṣé torí pé mi ti bímọ ní gbogbo ilé fi ń ṣẹlẹ̀?
Ah ah, Bùsáyọ̀. O ní láti máa ṣe báyìí náà, wá bímọ tiẹ̀, wá finú ṣoyún, wá fẹ̀yìn gbọ́mọ pọ̀. Eh, come on, stop. Tí mi àti ẹ bá ti settle down dáadáa sí tọkàn mi ti balẹ̀ sí, oyún á dúró lára ẹ̀. Come on.
Báwo lóyún ṣe fẹ́ dúró? Ṣé pẹ̀lú bó ṣe ń ronú?
Ok, mi ò ronú mọ́. Okay, má bínú, mi ò ní ronú mọ́ ṣùgbọ́n.
Màmá, ẹ káàsán, ẹ mà pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú àtẹ̀mọ́ra, báwo wà ní báyìí?
Ibo lórí burúkú yín? Bẹ́ẹ̀ ni, kí ló dé náà? Àjàlá ta nà kìí ṣe iná ni ó wá kí mi pẹ̀lẹ́, ókè kó lè kí mi pẹ̀lẹ́, òun ló ṣe wá. Tí ó bá sọ pé òun mọ ohun tó ṣe ni, ó mọ̀ ọ́. Abo ti gbàgbé ohun tó wá bá mi sọ ń bí jọ sí. Mo dẹ̀ sọ fún ẹ o, mo ní mi ò ṣoògùn owó. Omi tí ò pọ̀ tí ò gbẹ, òun ni tèmi, ó ti tó mi. Ó dẹ̀ wá bá mi owó mi ṣùnṣùn, òní kémi wá fi ọmọ ọmọ mi kí n fi ṣoògùn owó, àbí kí ni ìtumọ̀ àṣekágbá? Wá ṣe yẹn tán, wá wá bí kémi pẹ̀lẹ́ kémi ṣe. Àmọ́ o, èyí tó ṣe yìí, wàá bá mi bẹ̀.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? GM níbi iṣẹ́ ló pè mí. Ní láti ìgbà tí incident ọmọ yẹn ti ṣẹlẹ̀, 2 weeks off tán fún ẹ, ó ti pé. Ó dé padà resume síbi iṣẹ́. Èmi náà pé nǹkan tó ṣẹlẹ̀ ò easy, but ó ní láti ṣiṣẹ́ náà. You take care of your household. Àbí? Yes.
Ó fọ́ nísìnyí gan bí everybody ṣe wá ń bá mi tó ń sọ pé kí n move on, kí n move on. This is my daughter we're talking about.
I know that.
Àbẹ̀bí. Well, ó easy fún gbogbo yín láti sọ. Ẹni tó kàn ló mọ̀. Tó bá jẹ́ ọmọ tí yín ló sọnù àbí ló kú, ṣé bẹ́ẹ̀ ṣe máa move on easily nìyẹn?
I know, mo mọ̀. But mo láti move on now.
Stop, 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 Kọ́lá, stop.
I'm sorry.
Stop.
I'm sorry.
Stop, ọmọ ni mo sọ, èkó ń ṣẹ́rọ̀ now. This is my child. Ó sọnù ní kú, tó bá kú gan-an, ó sọnù. Wọ́n ní ọmọ mi kú sọ̀jọ́ ọmọ mi nù lọ. You are telling me to move on.
Please.
It's not easy for me to move on. I wish I can.
I know it's not easy. This is for you. Please. This is the advice I'm going to give you. Get back to work. It will be good for you. But advice ni máa fún mi pé láti padà. Because tó bá padà sí iṣẹ́ rẹ̀, ó lè lọ wà depressed.
Ọ̀rẹ́ nìkan bá sọ̀rọ̀, ọ̀rẹ́ nìkan bá ṣeré. You meet new people at work. Wá bá àwọn sọ̀rọ̀, àwọn colleagues ẹ̀. The life goes on. Ó lè má ṣe lè fa rẹ̀. Please. We all need you, please. Get back to your normal self.
Oh, ṣé gan. No, èmi náà ti ń rò tẹ́lẹ̀ náà. Tó bá di bí next week or thereabout pé kí n kàn yọjú sọ́fíìsì.
Yes, that's my guy. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Ọkọ̀ easy, man.
Mo mọ̀ pé kò easy. Tí n bá máa fi ti travel dé, mo fẹ́ gbọ́ pé change mind ẹ̀.
Ìgbà wo ló ń travel?
Alẹ́ 10 p.m. flight mi.
Really?
Yes.
Àwọn ò bá ti sọ fún mi náà bí a kì í tẹ̀lé ẹ lọ airport or so.
Ah, no doctor, no doctor. Gbogbo nǹkan tó fẹ́ kó ṣe fún mi pé Monday, get back to work. I'm fine. Ìyá ẹ̀ ń kọ́?
Àbúrò ẹ̀ kan bímọ, so òun ló máa ń take care, kò sí anybody pẹ̀lú ẹ̀.
Really?
Yeah, ó ti lọ látàná.
Tí gba ló máa dé?
I don't know, ó ṣàfẹ́ bá wọn yọ múgọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀.
Èmi bí pé kò pẹ́ pẹ́ kó fi ọ́ lẹ́yìn tá yìí kó máa take care.
Ẹ ṣe gan.
No, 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 no.
Ah, ah, ẹ̀yin ará Àbújá, ó ga o. Ah, Àbújá dùn o.
Ah, I had so much fun.
I can see. I can see o fẹ́ wálé mọ́.
Mi ìfẹ́ wá o, ojú ló ká mi mọ́ bí mo ṣe wà yìí.
Ìgbà wo ló dé?
Ah, ṣẹ̀dẹ̀ níjẹta ni.
Ó ṣe ń bọ̀. O ò sọ fún mi pé ó ń bọ̀ náà.
Ẹ nà kò ní kí n wá fún ẹ lákàmọ́ náà ni.
Mo trust ẹ. Èmi dẹ̀ ń jáde báyìí.
Ibo ló wá ń rí lọ kó tó di?
Wọ́n lọ sọ́dọ̀ ọkọ mi náà.
Mo ti gbàgbé ọlọ́kọ.
Ẹ ṣé.
Ah, babe, mo mà ríyàn kan.
Tani?
Guess.
I'm not good at that, please.
Hey, babe, mo rí IBK.
Ìbùkún Àjàyí.
Yes! Ah! I saw him. Tó bá rí bó ṣe rí, he's now in money.
Tell me something.
Ah! Ọlọ́run mà ló ní káwa náà tẹpá mọ́ṣẹ́. Á fẹ́ lè má kí mi tó bá rí mi. Àmọ́ trust me now. Ó mọ̀ pé kò ní lè overlook.
Always ready.
Àmọ́ ṣá, mi wá sọ̀rọ̀ ẹ̀ fún un.
Kò dẹ̀ wá mí.
Ẹ nà ó mọ̀ pé mo ò ní fẹ́ máa fún ẹ ní àwọn throwback memories. Ó mọ̀ pọ́kọ ẹ tó ń fẹ́ ń sìn bó ṣe máa ń ṣòkèrè bíi kó pa ẹ ní.
Ọ̀rẹ́ mi, kò dẹ̀ wá mí no. No. No, but ṣùgbọ́n nọ́mbẹ̀.
Yéyéyéyé, mo Ah, kò sí problem.
Good. Màá gba nọ́mbẹ̀ lọ́wọ́ ẹ̀. Màá gba nọ́mbẹ̀ lọ́wọ́ ẹ̀. So, ibo ló ń lọ sí àbí o máa wọlé kí n fún ẹ kí? Kí n fún ẹ
Sọ́dọ̀ Bọ́lá ń tèmi, kí mo fẹ́ máa dá ṣe?
Oh, yeah.
Máa ka fíìmù.
Let's go, let's go, let's go, let's go.
Listening. You own a club and business is not booming as expected.
Exactly.
Ṣọ́ra wa tí ó máa ń bá èrò ń bí ní Friday, Saturday, Sunday, àṣùgbọ́n.
Yeah.
There are ways, means, strategies, tactics to these things.
Continue.
Ṣorí àwọn tó máa ń boost club, tó máa gbé àwọn èèyàn wọlé, tó máa ṣe dáadáa ní club, kò ń ṣe ìwọ, kò ń ṣe èmi, kò ń ṣe òun. Àwọn èèyàn.
Àwọn amúlùdùn ni.
Àwọn náà máa pè wọ́n wá. You see, you need ladies in your club. I came to your club the last time.
Please. You sure?
Ṣé ó dàbí gay party? Mo kàn ráwọn ọkùnrin. It's not done. You need ladies in your club.
Amúlùdùn ló ń wò.
Àwọn lámúlùdùn. You get what I'm saying? You need to get them. Sorry, sorry. Tó bá fẹ́ ṣe dáadáa, bóun ṣe wà yìí, pé ó ti ṣe birthday or not, fix a date for her, celebrate her birthday.
Oh.
Káwọn tí wọ́n sán lórí jùlọ kán gbá àwọn ọkùnrin wọlé, àwọn bíi G-boy, àwọn bíi ọmọ onílẹ̀ kind of, tó bá gbó wọlé dò, ó máa go through a lot because I'm going through a lot here.
Wọlé kanlẹ̀.
Bí kí n sọ fún wọn pé this is VIP, smoking is not allowed, wọ́n máa fa sìgá yẹn ṣá. But because they are buying my Hennessy, they are buying Hazu, all those drinks, I máa gbójú ni. But the thing is, láti kó ara ẹ̀yọ, nǹkan tó máa ṣe ni pé at your entrance, wàá ti kọ síbẹ̀, no smoking of marijuana, India and all those things. Wọ́n á ti kọ́ síbẹ̀. If you are caught, you'll be prosecuted or persecuted, anyhow they say it. Bó ṣe máa kọ́ síbẹ̀ nìyẹn. Báyìí ti kọ́ síbẹ̀ bẹ́ẹ̀, táwọn NDLEA bá dé, wàá sọ fún wọn pé, "Ah, mo kọ́ síbẹ̀ náà."
Sọ fún
Àwọn eléyìí mi ò mgbà tó ń bẹ̀rẹ̀ sí ń fagbó. You get? So bó ṣe máa kóra ẹyọ nìyẹn. So get them involved. Then another thing, bro, àwọn ọmọ olóṣù yẹn, jẹ́ kán gborí wọlé, jẹ́ kán máa wájú club ẹ̀. Ṣé wọ́n máa rí wọn bí? Ẹlòmíì wá sí club just to see those cleavages, everything. Wọ́n fẹ́ gbogbo ẹ̀ ló fẹ́ rí, ó fẹ́ gbé wọn lọlé. You get? So wá sọ fún wọn pé, okay, in every customer you bring to this club, tó bá ra Hennessy 10, I'll give you 5% of whatever I get from that Hennessy.
Really?
Yeah.
Kò jù bẹ́ẹ̀ lọ.
And then you do promo.
Yeah, good one.
Good idea.
Yeah, you do promo. Get two Hennessy, get one free.
Wow.
Àwọn guys máa gbórí wọlé. So celebrate her.
But babe, mi ò like ariwo.
Wàá pariwo, ṣé o fẹ́ kí business ọkọ ẹ grow ni?
I like it, baby.
Oh my God.
Oh my God! From you?
Yeah.
Ló bá tán. Like good idea ni o. That's a good idea.
In fact, I won't believe this. Mo lè believe òun sọ báyìí. So you want a birthday for yourself?
Of course.
Ọmọ yẹn ló fẹ́ bọ̀ náà, ó fẹ́ jáwé orí ẹ̀.
Hello?
Hello. Hello. Who am I on to?
Who is this place?
My name is Busayo Fagbuyi.
Wait. Busayo Fagbuyi. Ọmọ Mama shop.
Yes.
Wow. Where on earth have you been? Mo wá kiri gan o. Kí ló ṣẹlẹ̀? Busayo, wà pé mí lè kẹ́. How have you been?
Very well, I'm fine. And you? Ìyàwó ńkọ́ o, iṣẹ́ ńkọ́ o, àwọn ọmọ ńkọ́?
Okay. Iṣẹ́ ń lọ déédéé, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We've never had a better yesterday. But lórí ọmọ àti ìyàwó kò tíì sí because I'm still single and searching. But I think my search has yielded a good result because ó ti pè é sí, so.
Ah, anyway, Olúwa ṣeun náà, but èmi ti ní ẹni tí èmi fẹ́ fẹ́ o, and mo nífẹ̀ẹ́, ó dẹ̀ nífẹ̀ẹ́ mi.
Kí ló mean by ìwọ àti tani? Ṣé wọ́n ti marry ni? But babe, ṣe wọ́n pé mo miss ẹ gan. Tó bá yẹ kí wọ́n transfer àwọn parents mi lọ sí Kano, ta lọ sí north yẹn, ta lọ pẹ́pẹ́pẹ́ ń bẹ̀. Mo dẹ̀ try láti contact ẹ, but number ẹ ò lọ. But I'm based in Abuja now. I own a club and I'm doing pretty well.
Okay, oh. The fact is, èmi tí lẹ́ni tí mò ń fẹ́. In fact, ó love me, èmi náà dẹ̀ love him.
Ẹni tí mo fẹ́ fẹ́ ni.
Kúrò lórí aago yẹn náà. Ṣé o ti lẹ́ni tó o fẹ́ àbò ti rẹ́ni tó gbé ẹ sílé? Which one?
He's my friend.
Ah ah, ọ̀gbẹ́ni kúrò rẹ̀ jọ. Overtaking is allowed. Okay. Ṣáà lè ríra. Ah, ọ̀rọ̀ ti yanjú nìyẹn. So ṣé kí n book flight ẹni? Màá sanwó ticket kíákíá ń sìn.
I can do that myself.
No, I'll do that myself.
You do that yourself? Okay, beautiful. I can do that myself. When a woman is telling you that,
Ọmọ yẹn tó tán nìyẹn.
She's a big girl. Irú àwọn big girl tá a máa fẹ́ ni. Má bínú, my sister.
Nah, no, my baby.
Is she?
Jíjẹ́.
Èwo ni irọ́ ló pa gbẹnu sọ̀rọ̀?
Mélòó ló ti jẹ ní wọ́n
Ṣó lè nà mí?
That's my game. Ball on ball.
Nǹkan méjì ló ṣe papọ̀, ṣé mo tó wà padà sí àmà bọ́ mi.
Tó bá gbẹ́nu ẹ̀ sọ.
Try láti take angle yẹn. Okay.
Ìgbà wo lórí ìgbọ̀n kan fẹ́ gbà? Wọ́n á fẹ́ ná ìyá ẹ̀ pàǹbílẹ̀
Èmi ò mọ̀ tí màá gbá sí pé gbogbo ẹnu kò tí ètò ẹ̀sìn sẹ́nu bọ́ọ̀sì lóyún yìí o. Okay. Let me do some magic.
Wàláì, olúùsì pa. No, ló máa gbá, ló máa play sí.
Ìgbà wo ló pe wedding yẹn náà?
Wedding?
Mo má dà lóhùn, ó ń ṣàrọ̀ ni. Ah, no, èmi wo ilé kí n bá ń sìn now.
Gbé kinní fún mi jàre.
Tọ́ọ̀nù ẹ̀ ní.
Gbé àmì gbé kinní jàre, kí ló ń ṣe?
Actually, mo lè dá sí ọ̀rọ̀ tó bá ti. Àwọn ọmọ tó
Má gbà sí ẹ̀ tó ń dá sí ọ̀rọ̀ pàṣẹ àwọn.
Okay. It's not comfortable here, but èèyàn ní kí n máa wọ̀
Kí mo sọ fún ẹ?
Minus zero.
Ó kàn, ó kàn, ó kàn, ó kàn, so shut up. Ó kàn.
Kí mo sọ fún ẹ?
All right, let me
Nígbà tó ti I'm playing it.
You know, when you're with your heart or something, don't just go straight. What days are you talking about, nigga?
Wàá mọ̀ kó lé yẹn.
Ṣé kọ́ ló ń fa
Oh my God!
Àǹtí, ṣé a ṣẹ̀yìn ni? Bàbá ṣẹ̀yìn fẹ́ sọ fún wa náà. Àbí ṣé ìwọ ṣẹ̀ wọ́n?
Mi ṣe wọ́n. Ẹ̀ṣẹ̀ báwo, madam? Mo fẹ́ travel ni. Kò dẹ̀ ní sí anybody nílé, torí ẹ̀ mo fi sọ pé kẹ́ máa lọ.
Àǹtí Àbíkẹ́, jẹ́wọ́ fún mi, bóyá ilẹ̀ tá à ń gbá ni ò mọ́. Bóyá gbogbo báyẹn ń gbálẹ̀ tá à ń ṣe gbogbo yẹn, bóyá ẹ̀ like ẹ̀ ní kẹ́ jẹ́wọ́ fún mi mà.
Irọ́ o, aṣọ tẹ bá mi ń fọ̀ mọ́. In fact, mo tẹ like service yẹn very well, but mo fẹ́ travel. Màá sọ fún ọ̀rẹ́ mi, màá introduce yín sí, ẹ máa bá ṣiṣẹ́ lé àwọn one or two things tó bá fẹ́ ṣe, ẹ máa bá ṣe.
I can go any miles for you as long as it's you.
Ẹ bá mi táwọn family ẹ̀
You are my love. You are the beginning and the end of everything.
Ṣó dẹ̀ rò pé right decision ló take lórí ọ̀rọ̀ yìí?
Ọ̀rẹ́, nǹkan tí mo ṣe, nǹkan tó please mi ni, nǹkan tí mo love ni, because I found peace, I found joy. It's a right decision. Ṣòrí, ọ̀rẹ́ mi, in the next how many days ẹ̀ ń sìn?
Irú condition ló fẹ́ kí ẹni tó ti jọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, condition ló fẹ́ kó wà? Báwo ló ṣe fẹ́ kó feel? Ó dẹ̀ mọ̀ pé ó ti di part of him, kò sí bó ṣe fẹ́ cope without you. Ó wá fẹ́ filẹ̀ lọ́sọ̀kan òru kan kó dáa.
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣo fẹ́ kí èmi fi happiness tiẹ̀ kí n fi deprive tèmi ni?
No.
So mi lè cope mọ́ and I cannot manage him anymore. Mo ní láti move on now. Wò, jẹ́ kí n sọ fún ẹ. Èyí tá à ń sọ yìí dùn. In the next few days nsìn, mo máa lọ sí Abuja, mo máa lọ bá. Yes. Tí bá dẹ̀ rí bó ṣe rí and kínní, I will relocate to Abuja.
Bùsáyọ̀.
Yes.
Bùsáyọ̀.
Yes.
Ṣó tí ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Tó ní bóyá ń sọ ìyẹn dà pé ìfẹ́ ti rú ẹ lójú o, so ò wá nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò nífẹ̀ẹ́ mọ́, ìfẹ́ ti kó lọ́kùn ẹ̀ nìyẹn.
Oh my God, ọ̀rẹ́, ò understand kìíní kan. Happiness mi ló matter sí. Well-being mi ló matter sí.
That's true tó ló ń sọ, ṣùgbọ́n láàárín èmi àti àwọn bọ̀bọ̀ yóò kì í ní ẹ lára, kò pín lẹ́mìí. Ìfẹ́ wà láàárín tẹ́lẹ̀, bó ṣe dọ̀sọ́kùn orúkọ tó ní pé ò nífẹ̀ẹ́ mọ́, kò yé mi.
To you, o feel pé bí a new guy ló jẹ́ kí n máa ṣe ìwà.
Òun ni ìfẹ́ mi ti rú ẹ lójú.
Don't get it wrong at all. At all. Kò ṣe ọ̀rọ̀ new guy yìí, mo kò pé happiness wa. Ṣé o like bó ṣe rí mi ní, ọ̀rẹ́?
As long as it's you.
Ìfọ̀kànbalẹ̀ náà láyọ̀ ti tèmi náà.
You, my love. You are the beginning and the end of everything. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀.
Ẹ wá ìpínlẹ̀ ló lọ látàárọ̀. Àwọn ìgbà tó ti ń jókòó náà.
Ìfẹ́ mi.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń ṣe nǹkan lọ́wọ́ mi ní sùúrù, ó máa dé nísìn very soon.
Ara ẹ gbóná jù. Kí ló lè tó aló ń bọ̀ ẹ́? Olówó là ń sọ̀rọ̀ yìí náà.
Ojú owó ni.
Ẹ wò, kì í ṣọ̀rọ̀ pé ó jòwó or something tó bá mi meeting tẹ́ni ó lọ. Ṣebí àwọn club owner ni àti tí bàtà ìmọ̀ gbogbo èèyàn mo mọ̀ wọ́n náà. Wọ́n máa jọ ń ṣe meeting ni, tán bá dẹ̀ pè mí pé àwọn wà meeting wá ní lágbájá wà ń bíbà, mo ṣá mọ̀ wọ́n náà, but àwọn wà ń bíbà.
Special meeting ló lọ. So very soon ó máa tó débi báyìí.
Alọ́ owó ni.
Ọ̀rọ̀ owó ni. Ó ga sí mi.
Kí ọmọ ẹ tètè mú nǹkan tá a máa mú wá náà, àbí ọmọ tó ti kó dé sí. Ah, òtútù.
Ara ẹ bá mi gbọ́rọ̀ kan o, ọ̀rọ̀ yìí ń ká mi láyà. Ọmọ kan ń bẹ tí mo fẹ́ràn o, bí wọ́n ṣe bá a sọ̀rọ̀ Kò máa yé mi rárá o, kí n máa bá ẹ lọ. Bèbí jẹ́ máa bá ẹ lọ. Olólùfẹ́ jẹ́ máa bá ẹ lọ. Ẹlẹ́yinjú ẹgẹ́ jẹ́ máa bá ẹ lọ.
Babe, mo fẹ́ máa bá ẹ lọ. Mo dẹ̀ fẹ́ kí ìwọ náà máa bá mi lọ. Mo ti rìn sókè, mo rìn sódò, mo rìn sọ́tún, mo rìn sósì. Mi ò rẹ́ni tó lè máa bá mi lọ. Mo mú abẹ́rẹ́ dání, mo ń wá òwú tó lè wọnú ẹ̀. Gbogbo ibi tí mo dé, abẹ́rẹ́ wọn ò wọnú ẹ̀. Àfìgbà tí mo wọnú ẹ̀ tó mú dání, ó ṣe rẹ́gí abẹ́rẹ́.
Ó máa ṣe rẹ́gí ó di.
I've been looking for that woman that will give birth to me, and those children will look exactly like her. To adore, to cherish, and to care for. Babe, you are that woman. I just want to ask this question with all humility, submitting to the will of love. Babe, please, will you marry me?
Yes, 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 yes.
Ọmọ yìí ni.
Ọmọ wo ló ń sọ báyìí?
Nǹkan ṣe mí. Èmi kọ́ ni nǹkan ṣe, ọ̀rẹ́ mi nìkan ṣe.
Kí ló ṣe? Ó sọ nǹkan ó ṣe.
Kò lè yí ẹ, kò lè yí ẹ.
Ó wà lára kí ló ṣe?
Ìyà ò dá ẹ̀ẹ́dá ní bá jẹ́ jìyà. Ìyà ò dá orí mi máa
Mo délé, mo rí pé o ti kó gbogbo ẹ̀ lọ. Then I've been trying to reach you, o ò gbé call ẹ̀. Mo fi nọ́mbà ẹlòmíì pé mo pé bó ṣe gbé bó egbọ́n mi ó cut dànù. Kí ló dé?
Àwọn ìjì fọ́ ni. Ṣé ní ẹ̀ mò ń gbé tẹ́lẹ̀ ni? Mo dẹ̀ ń sọ̀rọ̀ wípé mi ì nílé tí mo ń gbé àbí pé kíní and ṣó o ti fẹ́ mi ní ṣùlọ́kà ni? Ṣó ti sanwó orí mi ni? Kí ló fà pé ilé ẹ̀ ni mò ń gbé ni mò ń ṣe? Ṣé mi ò nílé tèmi ni?
Mi ò tí ì sanwó orí ẹ̀ bọ́, mo mọ̀ kí mo máa san, máa kó ṣúwà, máa dọ̀bálẹ̀, máa ṣe gbogbo ẹ̀.
Nígbà wo?
Èmi àti ẹ̀ mọ̀ pé máa ṣe kíní yìí náà, ó mọ̀ náà, á mọ̀ náà, you and I, àti ẹ̀ plan now.
Uncle Friendship, kò yé mi. Ṣe fẹ́ sọ̀rẹ́ mi di kò gbowó kò gbòbì ni? Obìnrin tó kàn ń gbélé ọkùnrin tó ṣe nǹkan kan lórí ẹ̀.
Now.
Why the sudden change? Mo rò pé agreement now.
Kíkẹ́, mo ti ń wo attitude ẹ̀ látàárọ̀ tóun lọ tóun bọ̀. Jọ, ṣé mo ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀ ni?
No, ẹ ní láti ṣẹ̀mí mú kàn ó pé kò right. Kò ń ṣèyàwó polybag náà ní ọmọbìnrin tó dáa tó yìí kó kàn máa gbélé yín, kó máa sùn, kó máa jí bí ẹni tí ò ní iṣẹ́, bí ẹni tí ò ní life. You've not done the right thing.
I've not done. So is this is what you have to say? Oh, mo bí mi àti Bùsáyọ̀ ṣe love ara wa tó. Oh, mo pé mi àti ẹ ní plans for the future together and you're saying this.
Lord of the Rings.
Lábànjí, ṣo fẹ́ gbọ́? I'm done with you. Oh yes, I'm done. And I'm going for good. I'm going, I've gone.
Bùsáyọ̀, please, if this is a joke, if this is a joke, please just retract it. Just stop. You don't mean pé you're done.
Stop what?
This is not the agreement you and I have.
Ṣé mo jọ ní tíátà lójú ẹ ni?
You can work things out.
Pé kí ni?
Ẹ ṣe iṣẹ́ mi. Ẹgbẹ́ mọ̀rọ̀ tẹ́ máa sọ.
Bùsáyọ̀, this is jọmọ fi Ọlọ́run bẹ̀. This is a joke, please. I beg you.
Ọlábànjí.
I beg you.
Stand up.
Kike, can you just stop this drama? Can you just
Ilé ìbáyọ̀ lọ fún event yẹn.
Kí ló ṣẹlẹ̀? Why?
Mo mọ̀ pé club tó fẹ́ ṣe yẹn ó wá important sí ẹ, but mo ò lè attend. My wife is in Lagos, I'm in Abuja. So shuttling between Abuja and Lagos, it's kind of difficult for me. And the funniest thing is, màmá ìyàwó mi, ó ṣe birthday this weekend. Kí mo fẹ́ sọ fún un pé kò jẹ́ kí n wá, that we are opening club, which is against.
O marriage ẹ kò má mix business with pleasure. I don't like this. I don't like this. Wọ́n ti mọ iṣẹ́ tó ń ṣe náà.
Àbí náà. Well, ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ ọtí. Látọ̀dọ̀ tèmi, èmi ò bá ní ká ṣe báyìí. Kí ló fẹ́ ṣe fún wa gbọ̀ngàn báyìí? Kí ni nǹkan tó fẹ́ ṣe fún wa?
If you guys are gonna find me, let me know. Kí lẹ fẹ́ kí n ṣe?
Okay, it's fine. Okay, it's fine.
You're giving us 500,000 for this.
500,000?
Yes. Yes. That's not bad.
But it's not the point.
500,000 naira.
Yes.
500,000.
Yeah.
Okay.
Fact.
2, 3 days.
I see no reason why you won't be around. That's not
I'll make the money. Okay, I'll pay.
You pay.
No problem.
Okay then. Kí ni àbí yóò bẹ̀rẹ̀ tí ẹ fi ẹ ṣe tẹ́lẹ̀ náà from time.
You can go.
Alọ́gbà.
You say he's going to pay the money.
Yes, sir.
Wo máa lọ, àbí? Máa lọ láti ẹ lọ.
Máa lọ láti sìn.
It's cool, man.
So torí pé mo fẹ́ sanwó tí mi ò plan fún nínú ẹ̀ ṣe dùn báyìí. Ó dẹ̀ pé ẹlọ́rẹ̀ẹ́ mi.
Bye boy.
Ọ̀rẹ́, tó bá mọ nǹkan tí ojú mi rí lánàá.
Kí ni kí ló ṣẹlẹ̀?
Ǹjẹ́ o believe pé Bùsáyọ̀ ti ń fẹ́ lómi ṣá? In fact, wọ́n ti propose sí. Àná mo kàn jókòó mọ́ kí mi ò kí fi bẹ́ẹ̀ wo status bẹ́ẹ̀, but I was bored, so n bá ní kí n máa wo WhatsApp status àwọn èèyàn bí mo ṣe rí lórí status ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n ń propose sí Bùsáyọ̀. Tínú gbogbo èèyàn dùn tán, congratulate ẹ̀, tóun náà ń kiss, tán ṣe gbogbo ẹ̀.
Ọ̀tá ní kí bàbá má gbọ́, bàbá ti padà gbọ́ nìyẹn. Ò ní bínú because ṣorí time tí mo lọ sí Àbújá yẹn, ojú mi kòrókòrò báyìí ni mo fi rí tán propose.
Ní sùúrù, orí ńgbà tó ń propose sí Bùsáyọ̀?
Yes, I'm sorry.
Ó dẹ̀ sọ fún mi.
Má bínú ọ̀rẹ́, jọ, báwo mo ṣe fẹ́ sọ? Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún ẹ? Báwo mo ṣe máa sọ fún ẹ pé ó ń propose sí ẹni tó ń fẹ́ tí mo lè mọ nǹkan tó wà nílẹ̀?
No, báwo lè máa sọ? Ó mọ bí Bùsáyọ̀ ṣe wà important in life mi now. Ó mọ, kò ní pé bí ó mọ gbogbo ẹ̀. Ó wá rí tó ń propose sí o, so rẹ̀ dákẹ́ òde ẹ̀ wo rẹ̀ pé ẹ lọ́rẹ̀ẹ́ mi.
Mo fẹ́ bá inú jẹ́ ni.
Jọ, park jẹ́ ń bọ́lẹ̀.
Má ṣe bẹ́ẹ̀ náà.
No, park jẹ́ ń bọ́lẹ̀. Kí ni gbogbo eléyìí now? So you know and you call yourself my best friend.
I'm sorry. I'm very very
Come on, sorry for yourself.
Má bínú, kò gbọ́ inú mi mi ò mo ṣe fẹ́.
Ìfẹ́ mo lè sọ pé wọ́n kan ló introduce ẹ̀sẹ̀ tó propose sí gbà yẹn.
Why will I do that? Mo ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ náà.
Inú máa jìn o, inú máa jìn o, inú máa jìn o.
Má bínú jọ, torí Ọlọ́run. Mo ò lè sọ ni, kò gbẹ́nu mi.
No worry, just park me I dey go my house. I'll book taxi.
Ọ̀rẹ́ mo tó ṣẹlẹ̀, àdúrà tí máa gbà ni pé kí Ọlọ́run ṣe ẹlòmíì fún ẹ, ìyá egungun ẹgbẹ́ ẹ.
So you can see this. So dẹ̀ mọ bí ọ̀rọ̀ Bùsáyọ̀ ṣe jẹ́ nílé ayé mi, òun gbogbo nǹkan tó ń sọ lẹ́nu. Má rí.
Okay, imagine tí n bá délé tí mo wá sọ fún ẹ pé báyìí báyìí ló ṣe.
Má rí, má rí.
Sorry.
Ah, ọ máa burú o. Má burú o, dádúró nǹkan tí mo ṣe fún Bùsáyọ̀. Dádúró nǹkan tí mo ṣe pé kó lè dúró fún pé
Strong.
Ó lè dẹ́ ní kó wa dé.
Ọdún ọjọ́ kejì, mo tún wá check ẹ̀. Ọdún mo kanlẹ̀kùn títí kò ṣí, òun yọjú sí mi látòkè. Mo ní kó ṣílẹ̀kùn nínú fún òun fẹ́ àlejò pé ọ̀rọ̀ ń fẹ́ àdúrà.
Ọ̀rọ̀ ẹ̀ fàdúrà?
Bẹ́ẹ̀ ni màmí, ọ̀rọ̀ ẹ̀ fẹ́ àdúrà o.
Ọ̀rọ̀ bá ń yí fàdúrà. Irú àdúrà wo wà ní ọ̀rọ̀ ẹ̀mí wa máa fẹ́ tó yẹn tí ó wà tí gbogbo rẹ̀ fún wọn rí?
Ṣé ti rí báyìí? Èyí tó dúró gbogbo bá Bùsáyọ̀ ni pé àbí kò fẹ́ ní dandan. Bùsáyọ̀ ló lè ti wá filẹ̀ lọ ẹ̀ báyìí. Èyí náà wá rí pọ̀rọ̀ ẹ̀ fẹ́ àdúrà.
Ṣé inú ilé ló máa wà báyìí?
Dá mi lójú, ilé ló máa wà, kò síbi tó máa lọ.
Ọkọ mi, Ọlọ́run á gbàdúrà ẹ̀.
Àmì ọ̀nà.
Ẹlẹ́dàá mi báyìí á gbàdúrà ìyá jẹ́ nǹkan gbogbo ẹ̀. Èmi ni o, tó bá ń gbóhùn mi, èmi máa fi mẹ́.
Bánjí! Bánjí!
Àjàlá agbójì lọ, ọ̀pẹ kápẹ́ńtà fún mi, ajá ilẹ̀kùn àlùbá.
Ẹ wo màmí, ìgbà tẹ̀sán yẹn dà, ẹ yẹ kí n wò bí a máa rí kápẹ́ńtà.
Ṣùgbọ́n lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn ládùúgbò, á sọ fún ẹ.
Ó dà mà. Mami, ẹ wo Bánjí ò sí lókè o.
Kò sí ní yàrá. Kò sí lókè.
Kò sí lókè mọ́.
Ẹ fọkàn yín balẹ̀.
Kí la fi ṣe?
Nǹkan tí mo wò ni pé ó láìkí kó jẹ́ pé ọ̀dọ̀ Bùsáyọ̀ ló máa wà.
Bùsáyọ̀?
Bẹ́ẹ̀ ni.
Bùsáyọ̀ wo?
Bùsáyọ̀ ex ẹ̀.
Ètè tàbí kí ni jẹ́ tiẹ̀?
Ẹni tó ti jọ fẹ́ra wọn rí.
Bùsáyọ̀, ṣé ìyàwó ẹ̀ àná?
Bẹ́ẹ̀ni.
Tó ti bá tiẹ̀ lọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé o ti parí ìjà yìí?
Mi rò bẹ́ẹ̀ bọ́, mo kàn wọ́n pé bóyá ibẹ̀ náà ló máa lọ.
Má máa rò bẹ́ẹ̀, èrò kúkúrú nìyẹn. Ẹni tó ti lọ tiẹ̀ tí wọ́n ò gbúrò ara wọn mọ́, báwo ló ṣe máa di ṣẹ̀ṣẹ̀ wá àkílódé?
Ẹ mọ̀ pé kò ń jáde ẹni àti ó bá sí lọ́dọ̀ mi kan lọ́bì kankan, mọ̀ pé ibẹ̀ náà ló máa wà. Màámi, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Èèló ni kí n fún ẹ?
Èyí tó bá wù mí lè fún mi.
Ẹ sure? Ok. Ìjọba máa ń jẹ. Ẹ má mi ìjà máa lọ, ẹ jẹ́ ká lọ obìnrin bóyá máa rí bẹ́ẹ̀. Màámi, ìjà lọ. Ẹ wọ ẹ.
Ọlábànjí, what do you want in my house? Tọkọ mi bá dé báyẹn bíbá yẹn kọ́, kí ló fẹ́?
Ẹ̀rín àpá mi ṣá.
Ìtì báwo?
Tọkọ ẹ bá dé, ta ni ẹ ta lọkọ ẹ? Dá mi lóhùn. Ta ni ẹ ta lọkọ ẹ?
Ọlábànjí.
Ìkànnì ẹ o.
Ṣágbára ló fi fẹ́ yàn ni? Mo ní mi ò ṣe mọ́.
Kò easy fún ẹ láti sọ̀rọ̀.
Yeah.
Ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ gbogbo sacrifices tí mo ṣe torí pé kí n lè fẹ́ ẹ?
Fún ta ni?
For you.
For what?
For what lẹ́nu ẹ̀? You told me to get rid of my child.
Yeah.
Nǹkan tó ń bínú fún sin yóò yé mi. Ara mo ò yá. Mo ń tọ́jú ẹ̀, olóń disturb mi ṣe wẹ́. Ọmọ tó yẹ kó sì wà lábẹ́ mi kí n máa take care, kí mi àti ẹ jọ gbárùkù tì. Mo gbé lọ sọ́dọ̀ grandma. Mo délé tán, o ti bínú, o ti kẹ́rù ẹ̀. So, what am I supposed to do again?
Ọlábànjí, mi ò lè bá bọ́ọ̀mù ìṣòro ogun nínú ilé mi. Yes! Olú nífẹ̀ẹ́ mi, òun ọmọ ẹ̀ wá. Time tó yẹ kí mi pẹ̀lú ẹ̀ wá pọ̀, ọmọ ẹ̀ máa wá, ó máa pọ̀, ó máa jẹ. Different things ló máa ń ṣe nínú ilé yẹn. Mo ti faradà tó nà wò. Mi ì lè faradà mọ́. Torí ẹ̀ mo ṣe kọ́ ẹrù mi tí mo lọ. Ọlábànjí, I can't please. Nísìnyí sọ pé o ti gbé, o gbé lọ sọ́dọ̀ grandma, kí ni yàtọ̀? Kí ni yàtọ̀ ọ̀dọ̀ grandma tó gbé lọ?
Bùsáyọ̀,
No, Ọlábànjí, sọ fún mi náà, kí ni ìyàtọ̀ ọ̀dọ̀ grandma tó gbé lọ? Weekend lásán tó bá lọ, òun bó ṣe máa ń sá sókè, máa pè é, kíní kan ṣe, kíní kan ṣe Àbẹ̀bí o, igbá ṣe Àbẹ̀bí, ó máa sá lọ. Time tó yẹ ká wà pọ̀, ká ní time fúnra wa, kò sí time. Wọ́n mi ò fẹ́ wàhálà.
Can you just calm down? Can you just calm down? Àbẹ̀bí ò ń ṣe orogún ẹ̀, ọmọ ẹ̀ ni. She's just your child. Eh? Mo fẹ́ kó rí bí ọmọ ẹ̀, kó báwo lè Àbẹ̀bí ṣe máa bẹ́ẹ̀ ṣe orogún, ṣé nǹkan tí mo fẹ́, ah ah, kò lè fún mi ní nǹkan tó máa fún mi now. Eh? Fine, mo like her bond torí pé mi àti ẹ ti wà for a long time ni. So kò easy for me láti kọ pàtì àbí nǹkan, ó yẹ kó support mi kájọ máa tọ́jú ẹ̀bí ọmọ wa ni. Kò bẹ́ẹ̀ ṣorogún now, then so that you can have more of my attention, mo dẹ̀ decide pé kí n gbé lọ sọ́dọ̀ grandma, so màá kàn lọ máa yọjú wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, kò tún bínú. Kí ni mo fẹ́ ṣe?
Ọlábànjí, ìkan ló máa fọwọ́ mú nínú méjèèjì o. Tó bá fẹ́ fọwọ́ mú o, fine. Tó bá dé jẹ́ mi ló fẹ́ fọwọ́ mú, get rid of her. O lè gbé travel out or you keep her. Yes.
Dúró, nǹkan tó ń sọ yé mi. Get rid of my child.
Yes, Ọlábànjí.
How?
Ṣé o nífẹ̀ẹ́ mi?
I love you. And you know this. The ọmọ ìlàbẹ̀bí. Má rí bí orogún ẹ̀. You know how much I love you. Lóòótọ́, mo nífẹ̀ẹ́ Àbẹ̀bí náà, and that's because she's my child. And we bonded so well.
But she can't take your place. Eh? Joe, try to understand me.
Ọlábànjí, that is what I get rid of her or you let me go.
Kí màmá ṣe ìlẹ̀kẹ̀ máa já sí máa já síta. Ọ̀dà mi lójú ibi kan ni ó padà já sí. Ṣẹlá ni tó lẹ́kùn méjì, á padà pàdánù kan. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ ká tó gbé ìgbésẹ̀ láyé wa. Ẹ máa rò ó. Ẹ máa rò ó. Kí ló lè dàbí ọmọ nílé ayé? Mo lè kò rí o, mo ní n ò rí. Kò sóhun tó dàbí ọmọ. Ọmọ ní ìhù ọmọ lẹ́yìn ọmọ lálẹ́ yóò.
And you have the gut to tell me pé o ṣe mọ́.
Ìkà ni o! Sọ ìwọ ló pa bẹ̀bí? Ọlábànjí, ọ̀rọ̀ ìbínú lásán ni.
Ọ̀rọ̀ ìbínú, you told me to get rid of my child, that I should kill her, didn't you? Ilé ìlú ti sọ fún mi jọ́nà lọ.
Ọ̀rọ̀ ìbínú ni.
Hello officer, hello, hello, hello. Ẹ jọ̀ọ́, wàhálà ti wà. Ẹ Èkó ni mo wà, mi ò sí l'Abuja, Èkó ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rán àwọn officer yín sí Kaya Lubarika Street, yes, Kaya Lubarika Street, number 56, Kaya Lubarika. Yes, níbi èbúté yẹn, ẹ Kaya Lubarika Street, ẹ jọ̀ọ́, number 56, ẹ jọ̀ọ́, wàhálà wà gan, ẹ jọ̀ọ́. All right, all right, I'll be expecting you.
Ọ̀rọ̀ ìbínú ni.
Yes!
Ọ̀rọ̀ ìbínú ni. Ọ̀rọ̀ ìbínú yẹn ló máa wá jẹ́ kí n rán ẹ lọ síbi tí mo rán ọmọ mi lọ nínú.
Ọlábànjí ò tó bẹ́ẹ̀.
No.
Ìwọ wá dúró tóbi níbi ó ti lé tiẹ̀.
Mi sílẹ̀!
Kí ló ṣe? Lọ́wọ́ iná. Báyìí ò payọ̀.
Why did you kill her? Why? Tó bá jí, màá tún tún pa.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹni tó ní kí n pa Àbẹ̀bí lélẹ̀.
Ẹ káàsán, ẹ mà pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú àtẹ̀mọ́ra, báwo wà ní báyìí?
Ibo lórí burúkú yín. Bẹ́ẹ̀ ni, kí ló dé náà? Àjàlá ta nà kìṣẹ́ yìí náà ni ó wá kí mi kí pẹ̀lẹ́, ókè kó lè kí mi pẹ̀lẹ́, òun ló ṣe wá. Tí ó bá sọ pé òun mọ ohun tó ṣe ni, ó mọ̀ ọ́. Abó ti gbàgbé ohun tó wá bá mi sọ ń bí jọ sí. Mo dẹ̀ sọ fún ẹ o, mo ní mi ò ṣoògùn owó. Omi tí ò pọ̀ tí ò gbẹ, òun ni tèmi, ó ti tó mi. Ó dẹ̀ wá bá mi owó mi ṣoṣo, òdì kémi wá fi ọmọ ọmọ mi kí n fi ṣoògùn owó, àbí kí ni ìtumọ̀ àṣekágbá? Wá ṣe yẹn tán, wá bí kémi pẹ̀lẹ́ kémi ṣe. Àmọ́ o, èyí tó ṣe yìí, wàá bá mi bẹ̀.
Màmá, màmá, ẹ mà ní rògùn àkóbá. Ọ̀rọ̀ tí ẹ mọ ọwọ́ tẹ̀ mẹsẹ̀, ọmọ aráyé ò mà ní kó bá yín. Nǹkan tẹ̀ ń sọ yìí, èmi ò mà mọ nǹkan kan nípa ẹ̀, mi mà mọ̀ ń pa ẹ̀.
O ò mọ nǹkan kan pẹ̀.
Mi mọ nǹkan kan pa ẹ̀.
O ò mọ nǹkan kan pẹ̀.
Ah!
Ìwọ ò mọ nǹkan kan pẹ̀.
Mi ọlọ́wọ́.
Ẹ tó gbàgbé ọ̀rọ̀ tó sọ ni, o ṣe mí ò gbà mí, o fún mi lódìdí ẹran, o wá gbódìdí ọmọ. Kí ló dé?
Màmá, ẹ má ṣe sùúrù o. Ṣe rí ọ̀rọ̀ tèmi bá yín sọ ń bìbà yín lọ́jọ́ yẹn níwájú ọba tó dá mi, tó dá ẹ̀yin náà, Èmi kàn fẹ́ fi wo orú abiyamọ tẹ́ jẹ́ ni, bóyá ẹ wà desperate lórí ọ̀rọ̀ olówódé ni mo ṣe sọ nǹkan tí mo sọ yẹn. Ìgbà tí mo dẹ̀ ti sọ fún yín tẹ́tí lẹ́yìn ò lè ṣe é, mo ti mọ̀ pé abiyamọ gidi ni yín. Èmi ò mọ kankan pa ọ̀rọ̀ ọmọ yín o. Báwo mo ṣe máa ní kẹ́ ọmọ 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 ọlọ́mọ ọmọ tó bọ̀ wá sílé ayé títí ẹ̀ tó wá sílé ayé ẹ̀ wá jayé, máa ṣe ní kẹ́ fi ṣògùn owó? Èmi gan tẹ̀ ń wò yìí, èmi ò ṣògùn owó o. Ẹ lè máa wò mí bí ẹni tó ṣògùn owó, mi ṣògùn owó. Ẹlẹ́dàá yín dẹ̀ mọ̀ pé mi ò ṣògùn owó. Nǹkan tó dẹ̀ mú mi tí mi ò fi lè ṣògùn owó, mi ò lè advice yín pé kẹ́ ṣògùn owó náà. Ọṣẹ tẹ́ rí tí wọ́n fún yín yẹn, wọ́n fún yín pé kẹ́ fi wẹ̀ kó yọ gbogbo àbìlù, àmúbọ́, àṣe èrí tó wà lára yín, kó yọ kúrò ní kọ́mọ yín lè là. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ọlọ́run rí mi o.
Ó dá ẹ lójú pé ó mọ nǹkan pa ohun tó wà lẹ́yìn?
Mi mọ kankan pa ẹ.
Ó ṣògùn owó?
Mi ìṣògùn owó o. Mi ìṣògùn owó, Ọlọ́run mọ̀ mi ìṣògùn owó o. Ọlọ́run ni mò ń jẹ́ o.
Yàtọ̀ sí ọṣẹ tó wẹ̀ tó fẹ́mi náà wẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀dẹ̀ rí lọ́dọ̀ títí wa, kò sí nǹkan kan tá a máa ṣe, a lè fa orí lẹ́yìn olórí. Nǹkan tá a bá fẹ́ kẹ́ ẹ ṣe báyìí, ojú yín báyìí náà ṣe máa ní kẹ́ ẹ ṣe. Kò sí nǹkan kan tí mo lè dá ṣe lẹ́yìn yín. Déédéé nǹkan tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe, òun náà lẹ ti ṣe yìí, kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Níbo ni wọ́n ti ń gbé?
Bánjí.
Bánjí, ó pa Àbẹ̀bí. Tẹ́mi ń dààmú kiri tó dẹ̀ ń blame mi pé dandandan èmi lèmi jẹ́ kọ́ni pa kọ́ni jí gbé lọ, àṣewọ́ ni wọ́n pa ọmọ Àbẹ̀bí. Ilé Àbẹ̀bí ọmọ mi tẹ́mi.
Bánjí, you are wicked.
Àbíkọ́ pa mí o, pa mí mọ́ o, wàá pa mí mọ́, pa mí mọ́.
Bánjí.
Ìwọ èmi gbà àbíkọ́ wá pa mí.
Mọ́mì.
Ìrọ̀ ẹ̀jẹ̀ kó pa mí.
Mami, Mọ́mì, ẹ ṣe sùúrù.
ẹ̀jẹ̀ kó pa mí o yé.
But Bánjí, why? Why?
Ìlẹ̀kẹ̀ máa já sílẹ̀ máa já síta. Ọ̀dà mi lójú ibì kan ni ó padà já sí. Ṣẹlẹ̀ ni tó lẹ́kùn méjì. Á padà
Nígbà tó sọ fún ẹ̀yìn náà, wọ́n sọ fún nǹkan obìnrin tó lè fẹ́. Wọ́n ló ń dájú nínú àwọn obìnrin tó ń fẹ́ gbá ẹ̀yìn. Orí nígbà tó lè wọ́n púpọ̀. Ọlọ́run ọba tó ń ṣe nǹkan kúrò lórí tẹ̀, why?
Hands up everybody, you are under arrest.
Kí ló lè dàbí ọmọ nílé ayé? Yóò mo ní orí. Kò sóhun tó dàbí ọmọ mọ́. Kí màmá ṣe bá mọ̀ kí màmá ṣe mo ṣe tán dà pọ̀ bá ti mọ̀ kí màmá ṣe. Ìlẹ̀kẹ̀ máa já sílẹ̀ máa já síta. Ọ̀dà mi lójú ibì kan ni ó padà já sí. Ṣẹlẹ̀ ni tó lẹ́kùn méjì. Á padà pàdánù kan. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ ká tó gbé ìgbésẹ̀ láàyè.